Today, we are aware that the Lagos young men are working so hard to impose taxes and take away our taxes from Kano and this part of the country to Lagos. Today, as we have seen, even the telephones that we make or register here in Kano, the efforts are there for them to take all the taxes to Lagos. Even our sons and daughters who have got factories, many of them here in Kano and northern Nigeria, and even banks, because somehow they are forced to take their headquarters to Lagos, taxes will now have to go to Lagos. We have seen the efforts of some people to make the poor poorer and the rich richer. And I believe this is very dangerous for all of us. This part of the country today
Miho, mihi, mihun. Nigeria has expired. Time to go our separate ways. Northern Elder finally agreed with Nnamdi Kanu's long-held position. According to Abdullahi, the legal instrument for Nigeria's existence as a unified state was intended to last for 100 years, implying that it expired in 2014. Abeg, na wetin we don dey talk since all these years now? Wetin you and myself dey yarn the whole Nigeria say this amalgamation of a thing e don expire now. Since 2014 e don expire, and the Britico sef wey dem force us together, dem know say after the expired of that amalgamation, dem no dey expect us to unite together. They want everybody to go their separate way. Why Nigeria leaders and elders wey dem dey benefit for Nigeria, dem refuse that thing to happen? Abeg, na northerner dey talk all this thing o. Na today today now northerner know say Nigeria amalgamation don expire since 2014. Dem wan comot because no be northerner their own brother dey there. E never reach 2 years o. Eh? Wetin happen gangan? Wetin? Everybody just dey shout up and down for north. Eh? Tinubu wan colonize them o. Na Lagos e wan take colonize them o. Dem no wan do one Nigeria again o. Abeg, my people, help me ask the northern people. Na which kind spirit of confusion come enter una stomach be this? E don dey enter una body o. This confusion wey dey north now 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 for this 2024, I never see am tey tey make e happen for north. Àbí ṣé o gbọ́ ni? Mo kíwa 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 jàre, mo kíwa kíwa kíwa. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kówé kó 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 kó. Òun lèmi ń jẹ́. Bẹ́ẹ̀ ni òun yẹn ló ń gbọ́ yẹn. Àwọn ará North ni wọ́n tún kígbe síta. Wọ́n ló ti ṣe tán, àwọn ti fẹ́ lọ. They don't want to go their own separate ways. Mẹ́họ̀ mẹ́hìn mẹ́hùn lórí kíni? Northern ti wà confused o. Ọlọ́run ọba ń gbọ́ lórí kíni? Ah ah. Lẹ́ni eléni báyìí, they want to go their separate way. Amalgamation ó ti expire. They want to stand on their own. Tomorrow, one Nigeria is not negotiable. Na from the north you go hear am. Today, they want to go their separate way. Na from the northerner. Tomorrow, one Nigeria no dey negotiable. Na still the same people. Abeg, kí ni ẹ̀yin northerner ń wá? Tell every other person. As a matter of fact, Southerners, we are ready to go. We want to live. We don't believe in one Nigeria anymore. Make una grab that one Nigeria. Make una swallow am. I mean the northerner. Allow us to live in peace. No, you will say one Nigeria is not negotiable, but any small thing wey happen, e no benefit them. They see say the thing no good, no too dey okay with another side. Na that time northerner go know say dem wan separate from Nigeria. Na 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 na. Una don dey talk like a small pikin wey no sabi anything wetin e dey talk. This northern people now, una dey do like say na una be the head and alpha and omega of that Nigeria. Wetin be the problem gangan? Okay now, no wahala. Nigeria has expired. Time to go our separate ways.
Northern elders finally agree with Nnamdi Kanu's long-held position. Can you beat that? Can you imagine that? Eh? Uh-uh. Ango Abdullahi stated that the northern region of Nigeria has now aligned with Kano's long-held position that the country's foundational structure has effectively expired. Àwọn northerner ni wọ́n ń sọ fún wa sí pé àní amalgamation 2014 àló ti expire, àní kó ní kálukú máa lọ. Àwọn gan ti ṣetán. Ní ìgbà kan rí ní ẹ̀rù ń bà wọ́n, táyà ń fò wọ́n wípé àwọn ò lè dá dúró, ṣùgbọ́n nísìnyí àyà wọn ti kí gbàǹgbà, àyà wọn ti kí gbàǹgbà. Àwọn gan ti ṣe kí ni, wọ́n ti chop knuckle, ọmọ mi, chop knuckle, wọ́n ti jẹun sókè, wọ́n ti ṣe kí ni, wọ́n ti kówó mi, wọ́n ti gbowó sí reserve, wọ́n ti ṣoríṣiríṣi, so they are ready to leave. Wọ́n láwọn ò bẹ̀rù mọ́, ẹ̀rù ọba wa wà nírọ̀ ni mò ń pa. Ó yá, wá fi ti ara ẹ̀gbọ́n náà.
Whether we like it or not, there is a problem. We need to discuss the problem. We are disagreeing with ourselves and we have every reason to disagree. The North before now is saying we don't believe in separation. But as I'm standing, I'm telling you that if there's going to be separation tomorrow, the North is ready for it. We are also ready. Let's go our either ways. And I'm telling you this with all sincerity. Northern Nigeria before now do not want to hear anything separation. But as at today, as I speak to you, the North is equally ready to leave. Please disagree with me, but I will speak. This is why we are here. This is why we are here. Good. Let us discuss the controversy and let us find a solution to the problem.
Please allow him. Please allow him. Somebody has his opinion. You have your opinion.
This is why we are here. If you disagree with me, come up and give your position. This is my position. This is the position of Northern Nigeria. So if you disagree, make your position known. Yes, we should create, there should be a room for discussion. Call it national conference, call it national conference, call it restructuring, call it whatever. I agree that we should come to a round table and discuss Nigeria and discuss the way forward for Nigeria. I agree that we are disagreeing. I agree that there's a problem.
Kàṣà nǹkan ṣe. The fear of Yoruba land is the beginning of wisdom for every other Nigerian citizen. Gabeski, ṣé o tún fẹ́ gbọ́? O ò tí ì gbọ́ tán o. Lagos plotting to colonize northern Nigeria. Yín. Èwo nínú yín? Èwo nínú ẹ̀yin ọmọ bàbá Tinubu lẹ lọ plan pé fẹ́ colonize northern? Mo gbé. Bàbá Tinubu, wọ́n lẹ ti gbéṣẹ́ lédè ta. Iṣẹ́ ilé ti gbèyí dé ta o, bàbá Tinubu. Ọmọ olódòdẹ. Iṣẹ́ ilé ti gbèyí dé ta o, bàbá Tinubu, bàbá Bọ́lá Ahmed, ọmọ Tinubu, bó wí tó. Kẹ́ ẹ gbọ́rọ̀ sí Yorùbá lẹ́nu, bàbá Tinubu, àwí ìgbọ́ yìí máa ń pọ̀ jù. Àwọn nọ́dánà ti kígbe bọnu kókókó pópópópópópó. Hey, Kakaso, come here. Na wetin you dey hala so? Orí yẹn ti ń ta wá láti iye ọdún tó ti pẹ́ táwa ti ń pariwo lójoojúmọ́ ní bàbá olódòrin ti ń gbá màmọ́ wa lórí mọ́lẹ̀ ńlẹ̀ Yorùbá pé ìyá láyé anybody wa. Kò rán wa ìyá anybody. Dáàmà ó ti dọ́dọ̀ yìí. Èwo nínú ẹ̀yin ọmọ bàbá Tinubu lẹ fẹ́ lọ colonize àwọn northerner? Ìwà yín ò dá o. Ẹ nice. Lagos plotting to colonize northern Nigeria, Kakaso. Senator Rabiu Musa Kwankwaso, 2023 presidential candidate of the Nigeria People's Party, NNPP, has accused Lagos of plotting to colonize the northern region. Meho. Eh? Ẹ̀yin Lagos ṣe ẹ̀yẹ wa òkè o. Ẹ wá kí n gúúsì ṣe wà lára àwọn tó fẹ́ lọ colonize àwọn ńlọ ẹ. Ẹ ti fọmọ lánàá ránran. King Gucci.
Saheed Elegushi, King Gushi, a mọ̀ wípé ìkan lára àwọn boys bàbá Tinubu nìyí. Ṣẹ́yìn náà wà lára àwọn tó fẹ́ lọ colonize àwọn in-law yín ní north. Ilé náà sì náà wà o. Ìyẹn lọ kó wọn wá sílé kẹ́ máa bọ́ wọn fẹ́ ẹ̀kọ́ náà tẹ́lẹ̀. Gbogbo wa lájọ mọ̀ pé owó Èkó náà fi ń ṣàbújá náà. Kí ló ń ṣe yín? Tó bá lè kó owó Èkó tó kó lọ sàbújá, tó wá kó fún yín bẹ́ẹ̀, tó ń gbé gbẹ̀mú fún yín, tẹ̀dẹ̀ ń gbà, èwo wá láriwo tẹ wá tìbọnú? Ẹ bá mi yàgbàdo hàhá wọn lẹ́nu jàre, kẹgbẹ́ ẹ já búrẹ́dì kẹ́ fi dí ẹnu wọn jọ kán jẹ́ sókó òfò kiri. Northern people, una noise don dey too much o for our ear. Una dey disturb our ears. We no wan hear anything. Say one thing, one thing. E don reach 2 years wey Buhari comot. Abeg, make una go sit down. Make una go look for one place. Make una sit down berekete dey look like this. Anyhow e follow come, make una dey take am like that. Na so e be na. Shebi dey say una say na turn by turn. E don reach una turn be that. E don reach 2 years? No na. Okay. Hey. Ó ní the emir is just being a stooge at this very difficult time, especially in this part of the country, northern Nigeria. Today, we can see very clearly that there is a lot of effort from the Lagos axis to colonize this part of the country. Today, Lagos wouldn't allow us to choose an emir. Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ tí ì rí kankan. Lagos has to come to the center of Kano to put their own emir. Ṣé ń gbọ́? Ẹ ti ẹ̀ dúró o. Bẹ́ẹ̀ ni pé emir méjì, palace kan lẹ ní ní north, ní, sorry, ní Kano. Ẹ tí ì rí rògbòdìyàn yẹn yọjú. Ẹkú tí yín nìyẹn. Bí Tinubu náà ṣe ń ṣe ifá tó yan bá ní ẹ̀yin ò gbọ́ ni. Ó dẹ̀ pẹ́ eléyìí ò gbọ́ payá tá à ń wí látijọ́. Ẹ kọ̀ rò pé lásán la máa rojọ́ rojọ́ rojọ́. Ẹ rò pé bẹ́ẹ̀ lẹ́jọ́ rọrùn láti ro ni. Ṣé ẹ rò pé gbogbo wa la like kakọ̀ máa rojọ́ cháàdì? Ẹ mọ iye ọdún tá a ti ń pariwo Tinubu, the same olódòdè yìí, the president, the same your Bọ́lá Ahmed Tinubu. Eyo òun ni ifá tí ń yan ọba nílẹ̀ Yorùbá. So tí wọ́n bá wá dé ọ̀dọ̀ tí yín gbìm, tí wọ́n láwọn làwọn náà fẹ́ yan emir fún yín ní Kánò, ẹ láwọ́ yín kẹ́ fomi lónìí o. Ẹ bá mi sọ fún wa, ẹ̀mí tẹ̀dẹ̀ tẹ̀dẹ̀. Bí Tinubu ṣe rí nìyẹn. Gbà fọlọ́run. Lẹ́yìn kẹ́ gbà fọlọ́run, kẹ́ máa lawọ́ yín, kẹ́ máa fomi lò, kó máa lo bẹ́ẹ̀, kó jù bẹ́ẹ̀ lọ. Today, we are aware that the Lagos young men are working so hard to impose taxes and take away our taxes from Kano and this part of the country to Lagos. If they carry tax or taxes, as you said, from Kano to Lagos, which one could be the problem there now? After all, my Yoruba people, my Lagosian, ẹ̀yin tí Lasgidi, Èkó ò ní bàjẹ́, ó bàjẹ́ tí. Let me send message today, say dem no dey carry Lagos money go there. All the money wey Baba Tinubu come dey give you na 50 mila, 100 mila, mila mila, meter meter. For where you dey see the money? Na from that Lagos na. Wetin dey worry una? Una no go come return the money? Una go return am, na business. Yéé, àwọn eléyìí wọ́n ti gbé wọn gógó. Ẹ ti wọ one chance, ẹ ti lárí mọ́ ìyá yín. Ẹ bẹ́ẹ̀ ni náà. Ẹ̀yin èèyàn, ṣé ti gbàgbé gbogbo ìgbà tí wọ́n bá lọ́jà jóná, bàbá Tinubu á gbé 50 million hihi. Tọ́ bá ní kíní kan ṣe 100 million hihi. Ní ilẹ̀ Yorùbá, ilé ń jóná, ọjà ń jóná, gbogbo ìṣẹ̀lẹ̀, bàbá Tinubu ò rí wá o. Ìgbà tó tẹ̀ máa dá sí ọ̀rọ̀ ọwọ́ massacre, wọn náà gbé 20 million audio money sílẹ̀ dé ní eléyìí wọ́n rí ṣùgbọ́n. Tí ẹ̀yin tẹ́ ń gba mílà mílà, tẹ́ ń gba mítà mítà ń gbà yẹn, ẹ mọ̀ wípé owó Lagos State ní Tinubu ń kó àti Jídé Sanwó-Olú tán wá ń gbé fún yín tẹ̀yin ń gbà. Okay, it is payback time. Let me tell them, tell them, drop your comment, make dem hear and then full my page, then full my channel. Give them for comment section, give them. Today, we are aware that the Lagos young men are working so hard to impose that even our sons and daughters who have brought factories, many of them here in Kano and northern Nigeria, and even banks somehow, they are forced to take their headquarters to Lagos because taxes will now have to go to Lagos. Ew. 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 Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Na you talk am.
The NNPP Supreme also decried the widening gap between the rich and the poor, describing the situation as perilous for the nation. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. At this moment, I would like to call all our National Assembly members to keep their eyes open so that they don't do anything that will cheat the people of northern Nigeria, especially here, Kano, he said. Can you imagine? This is the problem. And I'm using this opportunity to tell you, Mr. Kwankwaso, Senator Kwankwaso, Your Excellency Kwankwaso, that the earlier the better you hold meeting with the northern elders and leaders that Nigeria has expired. Let everybody go their separate ways. You see that taxes? Na so e go be o. Dem dey carry all the taxes go Lagos. The time wey dem dey carry Lagos money come meet una for north, una dey look dem like mumu, abi? Trade by barter náà pè lọ́dọ̀ wa. Exchange good for good. Àbí kílẹ̀ ní mo. See o, the time wey the northerner dey accept gbem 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 mila mila, dem no talk o, dem dey see us as a mumu person. Now e reach their turn, make dem come pay tax. Dem say na that time dem wan colonize dem. The time wey una dey collect the money, una no know say na colonization. Ojú everybody máa bó Nàìjíríà, ẹ gbà wá o. Ẹ̀yin tèmi, ẹ má yẹ kí fídíò yìí long jù. Kí lẹ rí sí matter tó wà lẹ̀ yìí? Àwọn northerner ní ẹ̀yin Lagos ẹ fẹ́ wá colonize wọn, ẹ̀yin lẹ̀ ń pátẹ̀ ń kún, ẹ̀yin lẹ̀ ń gba tax wọn ní North, ní Lagos State, ẹ̀yin lẹ̀ tún choose ọba emir lé wọn lórí forcefully. Ṣèyí náà a ní láti look on your matter. Ẹ̀yin tí Lasgidi, we go check up on you. We go check on you now very soon. Tí yín ti fẹ́ máa pọ̀ jù o, dúdú yín ti fẹ́ máa láta, ṣùgbọ́n ó dà pé mo like ẹ̀yìn sókè. Jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé o ti bá mi subscribe sórí YouTube channel? Ó ti lè já jù, má máa bínú jù. Ó yá, gbé sánlẹ̀, bá mi subscribe, tẹ́ sọ fún family, friends, àwọn ọmọ mi, bá mi sọ fún wọn bí iṣẹ́ colleagues ẹni kó bá mi subscribe. Ó yá, drop your comment now. Má gbàgbé láti bá mi ṣe kí ni, thumb up, ma like am. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò.